Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ bá mi sọ fún Mr. Kenny, bá mi sọ fún bọ̀dà Kẹ́hìndé, mo lè ṣiṣẹ́ àgbẹ̀ kó wá gbé mi wọlé. Ẹ woman kan gbà tó disturb mi, mo sọ fún yín lọ́jọ́ yẹn, ó sún mi, mo ní láti block ẹ̀ ni, tó tún sunkún. Ah ah, kí ló fẹ́ kú? Ìgbà tí wọ́n lórí ẹ mọ̀ nítorí ọmọ tó ń wá ni òun fẹ́ ṣe IVF, owó IVF lòun wá wá sí, lòun fẹ́ wá wá sí America. Must you come to America? If you really love your husband, kó dẹ̀ fẹ́ wọ́wọ́ IVF and age is not on your side, ọdún mélòó ló rò bó máa lò ń bì? Tó bá ti o fẹ́ wá iṣẹ́, tó bá fi kọjá, tó bá ti lè kọjá 6 months, ò ní lè lọ mọ́. Tí 6 months má lẹ̀ ti lè kọjá, tó ò lè jáde mọ́, torí tó bá jáde, ò lè wọlé mọ́. So definitely, ọkọ tó fi síbẹ̀ yẹn, ó fẹ́ kọjú ẹ̀ sóòrùn alẹ́ ni. Kó tó sọ pé wọ́n gan fẹ́ settle down bí ipò fẹ́ níwèé tó máa fi gbọ́kọ ẹ wọlé, tí o mọ iye ọdún yẹn ṣá? Ẹlòmíì ti wà ní ọdún 10 gan tí ò tí ì rí ìyàwó ẹ̀ mú wọlé tàbí ọkọ. Béèrè. A lot of people want to japa, wọ́n fẹ́ kúrò ní Nàìjíríà, wọ́n máa fẹ́ kúrò ní Nàìjíríà nítorí pé Nàìjíríà ò rọgbọ. Àwọn olórí wa, àwọn gan ni problem ayé wa. Ṣe wá rí tí ẹ̀sìn fi kó bá wa náà kì í ṣe kékeré. Mo máa ń sọ kinní kan, Bíbélì gan sọ wípé ìgbàgbọ́ tí ò sí iṣẹ́, tí ò ní iṣẹ́, ó lóòkù ni. Kí lẹ wá lọ ń jókòó sórí òkè sí? Kí lẹ lọ ń takú sí ṣe mọ́ṣáláṣí sí? Kí lẹ lọ ń takú sí ṣọ́ọ̀ṣì sí láì jẹ́ pé ẹ ṣiṣẹ́? There was a guy tó jẹ́ pé photographer ni. Ṣé photographer la máa pè é? Rọ àwọn fídíò camera àbí tó máa ń gbé fídíò káàkiri, kí la máa ń pè wọ́n? Ẹni yẹn sọ wípé òun fẹ́ gbéṣẹ́ fún ó, lóun pè ẹni yẹn wà ní UK, ẹni yẹn lọ Nàìjíríà, ẹni yẹn lóun dẹ̀ mọ̀, ó ya picture náà, dẹ̀ ní ó ní studio, ó máa ń ṣe fídíò. Ó lóun wá pè, òun fẹ́ gbéṣẹ́ fún, torí ẹni yẹn ó lọ ṣe party Nàìjíríà ni. Ó ní the first day nígbà tó ń dé, bó ṣe dé Nàìjíríà tó ń pè, ó sọ pé, "Ah, mo wà lórí òkè, mo wà ní," ó lóun ṣe àgbàdo wa, ó ní mo lọ, mo wà ní church, mo wà lórí òkè ni mo lọ pray ní òkè, màá pè ẹ́ padà. Ó nígbà tóun tún máa pè lẹ́lẹ́kejì báyìí, ó sì wà lórí òkè náà ni, òun lọ church, òun lọ service. Nígbà tó ń pè lẹ́lẹ́kẹta, tó ní ariwo pọ̀ mi tó ń wà tí ó church ló ń wà, ń gbà wọ́n á ṣe prayer. Ẹni bó ṣe gba block nìyẹn, bó ṣe gbéṣẹ́ fẹ́ lómi nìyẹn. Ọjọ́ kan tèmi àti woman yẹn ta wá padà sọ̀rọ̀, wọ́n lọ́mọ olúwo ni wọ́n lọ́mọ olú báyìí báyìí ni wọ́n aṣáájọ wá ń sọ̀rọ̀. Wọ́n ní à òun dẹ̀ mọ ẹni báyìí báyìí. Mo ní àmọ́ lèmi náà dẹ̀ mẹ́ni yẹn o. Mo ní báyìí báyìí báyìí, ó lóun mọ̀, ó lóun ti block ẹ̀ pa. Mo ní kí ló dé? Ó ní mo fẹ́ gbéṣẹ́ fún ni. Ó pè lálákòókò wà lórí òkè pẹ́lẹ́lẹ́kẹta, ṣé mo ṣe, I don't have the time. Amẹ́ríkà àbí àwa tá a wà ní diaspora, o ò tó bẹ́ẹ̀ kí wọ́n pè é kí wọ́n sọ pé overtime gan wà wà bẹ́ẹ̀ débẹ̀ ni. Ẹ ti rí àwọn míì tó yẹ pé wọ́n á ti máa sùn lọ báyìí, wọ́n kàn lè rí 5 hours overtime gan kó pọ̀pọ̀ báyìí, wọ́n sáré mú wọn bẹ́ẹ̀ lọ nìyẹn. Wọ́n sáré lọ ṣe bá ṣe lóru, bó ṣe 12 to 5, wọ́n sáré lọ mú mọ́lẹ̀. Ẹni gan rí overtime 3 hours, á sáré lọ mú. Tí mo tó ti ń bẹ̀bẹ̀ tí wọ́n ti ọ̀nà ẹ̀, ó wá jàjàre tó pọ̀pọ̀ báyìí, wọ́n sáré gbé ni, wàá click ẹ̀, wàá gbọ́wọ́lé ni. À ń gbàdúrà lóòótọ́. Mo wo interview Genesis Ọládélé, Genesis, Prophet Genesis, ó sọ̀rọ̀, ó ní prayers ó lè cast out demons, evil nínú èèyàn. Ó ní but it will never cast out a fool, the fool in someone's life. Cast out the demons but cannot cast out the fool. Bíbélì kan sọ pé àwọn èèyàn mi ṣègbè torí pé wọn ò ní ìmọ̀. Ọlọ́mọdé àṣègbè. Gbogbo àwọn pastors ẹ̀, wọ́n dẹ̀ máa ń respect àwọn tó wà ní diaspora, torí wọn kàn máa fún wọn lówó bọ̀. Àwọn tó wà ní diaspora tó fún wọn lówó yẹn, tí wọn bá ṣiṣẹ́ yẹn, wọn ò ní lè fún wọn lówó yẹn. Ìwọ tó fẹ́ káràlú òyìnbó kan, ẹ̀gbọ́n mi wà ní òyìnbó, àbúrò mi wà ní òyìnbó, fẹ́ kó fún ẹ lówó, tí ò bá faṣẹ́ kó ṣiṣẹ́, kò ní lè fún ẹ lówó. So what are you waiting for then? Most of àwọn èèyàn wa ní Nàìjíríà, most especially àwọn tó wà ní àwọn civil servant, ọjọ́ Fridays, tó bá ti dọjọ́ Friday, aago 1 báyìí, aago 12:31 báyìí, kò sí nǹkan kan mọ́.
Wọ́n ti ń lọ, wọ́n à ń lọ kíjímọ̀, à ń lọ kíjímọ̀, ibẹ̀ náà ń gbà lọ. Ètí ò kíjímọ̀ gan tó jẹ́ Christian gan yóò máa parọ́ pa lọ kíjímọ̀ ni, ó sá lọ nìyẹn. Táwọn òde ń ṣiṣẹ́, àwọn kan wà, wọn ò ti lè ṣe wọn àtàárọ̀ àtọ̀sán àtòru, ohun iṣẹ́ ń lọ ni. Ọjọ́ holiday gan, wọ́n tún máa ṣí lọ́jọ́ holiday, wọ́n á tún ṣe one and a half double pay. Àwọn èèyàn tún sáré lọ ṣe. Èyí náà rí fídíò yẹn, mọ́mí Olúṣọlá Adéníyì. Àdúrà can never cast out the fool in your life. Nigeria, it will never cast out the fool in Nigeria's life. Máa gbàdúrà, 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 gbàdúrà gbà pọ̀. Tó bá wá fi tó bá tọ̀ iṣẹ́ tó ń ṣe ló fi tó ń gbàdúrà pẹ̀lú ọ̀hún fèrè síṣẹ́, ó wá jókòó sórí òkè. Iṣẹ́ wo ló wá ń ṣe lórí òkè? Kí lọ́lọ́run fẹ́ fèrè sí? Àwọn olórí wa, wọ́n ti jẹ Nàìjíríà run. No be today o. Wọ́n ti run Nàìjíríà tipẹ́ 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 tipẹ́. Wọ́n ti run Nàìjíríà, no be today. Nígbà tí iṣẹ́ àgbẹ̀ ta, most of gbogbo àwọn nǹkan tí Awólọ́wọ̀ ṣe láyé Awólọ́wọ̀, owó kòkó, owó obì, òun náà fi ṣe iṣẹ́ àgbẹ̀ náà fi ṣe. Wọn ò tiẹ̀ gbogbo àwọn ẹ̀rọ kílẹ̀ ń pè náà, àwọn epo èèbó yìí, wọn owó petrol kan náà fi ṣe, owó pẹntiró, àbí ṣé pẹntiró náà kan náà, owó pẹntiró nǹkan náà fi ṣe. Bọ̀ ní ìsín, àwọn Fúlàní gan ò lè jẹ́ káwọn èèyàn wọ́n mi. Abọ́sẹ̀dé Táíwò, God bless you. Àwọn Fúlàní gan ò lè jẹ́ káwọn èèyàn wá dúró sínú oko mọ́. Ìtàn fojú wọn rí kì í ṣe kékeré. Èyí tí wọ́n fojú wọn rí kì í ṣe kékeré. Ọ̀pọ̀lọpọ̀ tó jágbẹ̀ gan tó wù láti lọ bí àwọn bí ká nígbà tí Nàìjíríà dáa, tí àwọn èèyàn tí kò sí ọ̀rọ̀ pé Fúlàní o, tí ò sí bẹ̀rù bojo, kò sí bí hardship bí time tá a wà, inflation ṣe lè high tó, tó ṣe lè go up tó, kò sí bí ìyàn yẹn àbí ìjì ebi tó fi lè jà tó, àwọn èèyàn máa jẹun nítorí pé àwọn èèyàn ń dáko. Àkìmàlà ṣe pé lè ó yọ ọ́lẹ̀ fún wa nítorí kò ságbẹ̀mọ́ lóko. Nígbà tí àgbẹ̀ wà lóko, gbogbo ẹ̀ máa ń rí báyìí náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí inflation máa ń wà, ṣùgbọ́n ebi ò kí ń pààyàn tó bó ṣe pààyàn tó yìí. Àwọn èèyàn òró ń jẹra, ìwọ̀nba tó wà ó ní láti lọ sókè torí pé kò sí èèyàn mélòó ló ń dáko mọ́. Ayé ìgbà kan tí tíyàn bá tiẹ̀ tí inflation bá high bó ṣe high, ẹlòmíà kan ra lọ sóko, tó bá ti dóko báyìí, bá ti wú iṣu, ó ti wú ẹ̀gẹ́, ó ti wú gbẹ ibẹ̀ náà ti jágùrè ata, ó máa rí ata gbìrìgbìrì báyìí, ọ̀gẹ̀dẹ̀ yóò bẹ lókè báyìí, yóò sáré máa wò ó nítorí wàá sáré máa jí lọ sóko, torí tó bá ti high, ìwọ nìkan kọ́ ló ní ìbẹ́pẹ tó fẹ́ ká yẹn, ìwọ nìkan kọ́ ló ní ọsàn yẹn, àwọn ẹjọ́ pọ̀ tẹ́jọ́ hàn yẹn, ìwọ nìkan ó kó àgbàdo ẹjọ́ hàn, àwọn tó máa hẹ́ ẹ̀ náà wá wà làwọn èèyàn máa gbé kí ló máa ń pe kíní tó máa ṣẹ̀rù bọ́mọ nínú oko yẹn. Wọ́n wá wọ, wọ́n wá gbádà kan báyìí, wọ́n wá gbégi báyìí, wọ́n wá cross igi báyìí, wọ́n máa rò pé yàn àparò gan náà máa ń sá fún. Ṣùgbọ́n kò sẹ́ni tó lè ṣiṣẹ́ àgbẹ̀ mọ́ láyé ìgbà yẹn gan. Wàá dáko, wàá sáré lọ mú oko kan, wàá sáré gbé nǹkan sí gbirigbiri. Nígbà tó ní nǹkan níbi àwọn ìyá wa gan, gbogbo àwọn obìnrin tí ò lè lọ sínú oko tó jìnnà, wọ́n á gbọ́ wọn ló dáko etílé. Wọ́n á ti rí wọn ẹ̀fọ́, wọ́n máa fẹ́ tó ẹ̀fọ́, wọ́n á bọ́ síbẹ̀, wọ́n á tẹ̀fọ́ gbúre, máa wà níbẹ̀ báyìí ni. Ẹ̀gúsí ó máa wọ́ báyìí tí wọ́n á kàn mú, wọ́n á vẹ̀sẹ̀, wọ́n kò síṣẹ́ gidi kan, kò síṣẹ́ rẹpẹtẹ kan lára ẹ̀gúsí ju pé kó harvest ẹ̀, tó bá ti gbó lọ, kó sójú kan, kó wàá fàdá ṣá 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 ṣá, o ò ní ṣá tán, wàá kàn fàdá ṣe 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 báyìí, ó máa kẹ̀. Tó bá dẹ̀ ti kẹ̀, wọ́n á wọ gbogbo kíní ẹ̀gúsí yẹn, wọ́n á dẹ̀ fọ́, láti fọ́ tán, wọ́n á sá ẹ̀gúsí délẹ̀ nìyẹn. Máa wọ́n ní wọ́n báyìí táwọn máa gbà níwájú táwọn máa pa ẹ̀gúsí báyìí, wọ́n á tún pa ata tó re lóko ẹ̀ tó láwọn tó máa kọjá tó máa tún ra ata yẹn, wọ́n á tún ra ata yẹn. Ibi ẹ̀ ló ti máa lọ sóko, wọ́n máa lọ wú ẹ̀. Ẹ̀gẹ́ tí mo forí mi rù kì í ṣe kékeré. Wọ́n mọ̀ mí dáadáa, mo mẹ̀gẹ́ bẹ, mo mọ̀ gàrí yan bàjẹ́bàjẹ́, torí pé tí dáàbì bá ti gbin gbogbo kinní yẹn wà lóko, ṣé a máa ní lóko wá sóko fẹ́ lọ fowó rà á ni? Ah, bàbá sójà káre, bàbá no regret. Dáàbì mi ò gba nonsense. A máa lọ sóko ń sìn, a máa ṣe, a máa lọ ṣe, a máa harvest Cassava, a máa bẹ́, a máa fọ̀, ìta máa sùn, tá máa fi ṣèlúbọ láfún, tá máa ra èlùbọ́ ṣumọ́, ó ti wà tá máa ṣe ìyókù, tá máa lọ rin nígbà yẹn lọ́dọ̀ bàbá Monday gbà yẹn, kọ́ lọ́n fọ̀rùn kẹ́ bàbá yẹn. A máa lọ ṣe ọjọ́ kẹta báyìí, la máa lọ jáàkẹ̀, la máa gbé wá, la máa jọ, la máa yán gàrí, máa kúnlé bámbámbá. Tá a bá tún wá yán tán, mọ́mì mi á wá tún wá ta bọ́ọ̀bù, lọ bá mi gbé fún ìyá Gbénga níbẹ̀ yẹn, lọ bá mi gbé fún ìyá Monday, eléyìí tìyá Ayọ̀ ni. Àwọn èèyàn ló máa Ṣàdá, ẹ ṣé o, ẹ ṣé o, ìyá kiri, ẹ ṣé o. Èèyàn mẹ́rin ló ń fún yàn ní nǹkan mọ́ báyìí? Pẹ̀lú inú dúdú ni wọ́n máa fi fún ẹ gàrí tí wọ́n yan tó ṣo bá ń bá lẹ́yìn tí wọ́n ti yẹ sátẹ́gùn ibẹ̀ náà tí wọ́n máa bù, wọ́n tún máa fi tọrẹ. Tó bá bẹ̀ sàgbàdo lóko, wàá tún kágbàdo yẹn wá, wàá tún fún àwọn aráalé táwọn náà tún àwọn àti ẹ̀mọ̀ pàgbẹ́ wà nulẹ̀. Àwọn náà máa ṣe o, daddy wa, ẹ ṣe o, wọ́n àwọn ayábàlà, àwọn náà máa bọ̀ tó ṣe ń ṣe tí wọn ni wọ́n náà ṣe tiẹ̀. Òórùn àgbàdo ìbẹ́ òní ló ń ta sánsán ní gbogbo nulẹ̀. Ìfẹ́ wà gbà náà. Ìgbà yóò dé, it seems fáwọn èèyàn wa òde láwọn nígbà náà, bóyá ebi àtìyàn tó dẹ̀ wà ló jẹ́ kí everybody ní àwọn sìn. Ádìlẹ̀ máa fi rẹ́ni tó máa fún ẹ ní nǹkan tó fẹ́ fún ẹ ní nǹkan gan, ẹ̀rùgá ní ìsẹ̀rùgá máa bẹ̀ láti gba nǹkan lọ́wọ́ ẹ̀, ṣe pé ṣé kò ní nǹkan tó fẹ́ fi ṣe. Láyé ìgbà yẹn, àwọn èèyàn ń ṣoore láti pé wọ́n fẹ́ fi ṣèkà fún yàn, láti pé wọ́n fẹ́ fi gba ògo, àbí láti ṣe láti bà ayé èèyàn kan jẹ́. Tí inú nínú náà fi ń ṣe. Ìwọ gan bó ṣe jókòó bí láti yan gàrí ẹ, wà láwọn ará alé gan tó máa jáde, àyà kí ẹ ti yan gàrí yẹn, ẹ jẹ́ wọ́n bá yín jọ díẹ̀ kó lè yá. Onú àdúró síbi àbáyín pẹ̀lú inú dídùn. Kò rí ẹ pé wá bá aṣọ ọmọ ọ̀dọ̀, kò rí ẹ pé bóyá nítorí kò lè fún oúnjẹ. Pẹ̀lú inú dídùn fi bẹ́ẹ̀ ṣe abẹ́ ṣe àtúbẹ̀ ṣe díẹ̀ bẹ́ẹ̀ àjẹ́ bẹ́ẹ̀ kó náà mọ́ pẹ̀lẹ́. À èéfín ìpọ́ ọ̀ à ẹ pẹ̀lẹ́, jẹ́ báyìí kó gbà. Mo dẹ̀ ní mo ní oògùn sọ̀kan yẹn báyìí fi sí dáadáa, yóò jẹ́ kó jò dáadáa. Oníkálukú ìwà wọn mọ́ síra wọn. Nàìjíríà ayé àtijọ́ nìyẹn. Mo ṣe ń gbàdúrà pé kọ́lọ́run kó fún wa ní new Nàìjíríà báyìí, torí gbogbo nǹkan tá a ní nígbà yẹn, àrírú ẹ̀ mọ́. Àbí bẹ́ẹ̀ pé kì í ṣe Nàìjíríà yọkan yìí náà ni tí inú àwọn ìyàwó ilé, àwọn ẹ máa rọ́kọ ọkọ àtìyàwó, ìyá ọkọ ò ní sọ̀rọ̀, ìyàwó á sóúnjẹ tán. Tó bá sóúnjẹ tán, á wo nínú ilé, á wo ọmọ tó kéré jù. Ah, ee, Bísọ́lá ló kéré jù. Ah, Bísọ́lá, báwo ni? Wá gba oúnjẹ kí wọn náà fi panu jàre. Kì í ṣe pé ìyá Bísọ́lá yẹn ò sóúnjẹ, ìfẹ́ wà nígbà yẹn. O ò lè dájọ́ oúnjẹ, wàá mọ́ ọmọ tó kéré nínú ilé, ọmọ lágbájá gbà, bó ṣe máa ka bọ́lẹ̀ rí, wàá máa rán ọmọ ẹni kí ẹ̀rẹ̀ sọdún, bá mi gbé rice, bá mi gbé, ó máa tó wa, má worry, bá mi gbélé fún Bísọ́lá, jẹ́ kó náà fún ikú náà. Ah, mummy, second neighbor tenant, slap me and face you. Ẹ jẹ́ ẹ̀kọ́ kan wá lọ mọ́ ọmọ mi, ẹ lọ mú atúmílẹ̀, ó yá, ìyá alágbájá, ó yá, wá lọ mú kinní kan wá. Bó ṣe máa pín oúnjẹ káàkiri nìyẹn, wọ́n fáwọn èèyàn. Ṣùgbọ́n ní ìsìn, kò tó wọ́n jẹ. Àwọn ọmọ tó wà nílé, ọmọ tí lágbájá gan bíbọn kò tó wọ́n jẹ. Báwo ló ṣe máa fara ọmọ ara ilé tuntun tuntun? Báwo ló ṣe máa fún lóúnjẹ? Àní wọ́n á fọmọ tiẹ̀, ọmọ neighbor ẹ. Ẹ bá má mi wọ́n, ọmọ mi bá dé láti school, ó bá ti dé láti school báyìí, lọ́mọ neighbor ẹ nìwọ́ kọ́ ló bí o, wàá dẹ̀ pọn mi pẹ̀lú ọkọ mi látàárọ̀ tó ti lọ, o ti ń làágùn, wàá dẹ̀ pọn mi, wàá dẹ̀ ṣọ́ra fún ọmọ yẹn. Ìwọ kọ́ ló bí o. Ó yẹ lọ́mọ ọmọ mi wá o. Okay, you set alarm too. Please go. Thank you. Wàá dẹ̀ mú ọmọ neighbor ẹ, wàá dẹ̀ ṣọ́ra fún, wàá mú mọ́jú, wàá kó mọ́jú, wàá kó mọ́jú sí, wàá fi mọ́jú sí lọ́rùn, wàá kó mọ́jú sí lójú. Ọmọ neighbor ẹ ni o. Lẹ́yìn tó bá dẹ̀ tún ṣe yẹn tán, wàá dẹ̀ tún mú, wàá tún fún lóúnjẹ. Inú dídùn ni wàá dẹ̀ máa fi ṣe. Wàá dẹ̀ fọmọ yẹn lóúnjẹ, ọmọ yẹn á dẹ̀ jẹun ayó, á tún sùn sí yàrá ẹ̀. Nígbà tí ìyá ẹ̀ bá dé ni wọ́n wá gbé nínú yàrá ẹ̀. Wọn láyé ìgbà yẹn, wọ́n ń lu pọ́npọ́n, wọ́n ń lu pọ́npọ́n mọ́mọ́ lọ́mọ lórí kan pa wọn èèyàn ọmọ lọ́mọ lọ́rùn, wọn ò ní fi ṣògùn owó, wọn ò ní sáré gbé nǹkan ra ẹlẹ́dàá ọmọ yẹn nínú ilé. Láyé ìsìn, ìgbẹ̀rù á máa bá yàn. Neighbor wà ní kọ́mọ ẹ wọnú yàrá neighbor ẹ̀ kọ́ bá kí ẹ bá bọ̀, thank you, ó ṣe ọkọ mi ìtọ́ ha, ó ṣe ẹ pẹ̀lẹ́, máa bọ̀, à ń jáde ní ẹ ṣe màmá mi, ẹ má bínú, à ti jáde ní. Ayé ti yàtọ̀ sí. Sunday Dami yọwọ́ kan. Ayé ìgbà yẹn kò sí nǹkan kan. Nàìjíríà, kí lórúkọ ìlú wo la wá wà ń gbà yẹn? Ṣé Nàìjíríà náà ni ní ìsìn?
Kọ́mọ tiẹ̀ tó sọ ọmọ gan, ọmọ mi gan, ọmọ ní ìsìn tó bá ní ọmọ gan tó bá wà ní tàlejò bá dé, ó lójú àlejò tí wà ní ọmọ ẹ tó ṣẹ̀dẹ̀ bí ó dé láti sukú àbúrò láti kó wá bẹ́ẹ̀ kó wá kí ó ti wà bẹ́ẹ̀ dágbọ́n yẹn kó mọ̀ kó wà nílé jókòó síbẹ̀ yẹn tó máa fi lọ má yọjú omi ìfẹ́ wà lánàá ayé mi o. Ìwọ̀nba ó lójú àdúrà tí mo lè gbà o, mi ò fẹ́ o, wà á ti máa pariwo báyìí, ọmọ náà dákẹ́ pẹ́ẹ́n sínú ilé. Mọ̀mí Alice Bukola Ògúnṣakẹ́, ọmọ yẹn náà dákẹ́ pẹ́ẹ́n sínú ilé, kò ní sọ̀rọ̀. Láyé ìgbà yẹn tá à ń sọ yìí, ah, ee, ó ga ọ, ah, mọ́mí Ọlálérè Ọláwọ̀nyá, àyíká àbọ̀kọ ọmọ yìí mà ti dé, ó tiẹ̀ ọmọ yìí kẹ́ẹ̀tì ẹ̀ tó béèrè ó mà wà ń bì. Ó yá, nífẹ̀ẹ́ mi, máa bọ̀ máa bọ̀ máa bọ̀, wá kí wá wá kí wá, wọ́n ti dé wá. Ọmọ náà sì kúnlẹ̀, ìyá náà sì ṣàdúrà fún pẹ̀lú ọkọ mi, báwo ni? Ṣé dáadáa ló dé? Ojú ẹ̀ máa ẹ̀rẹ̀kẹ́ ẹ̀ ló ṣe lọ́tọ́lọ́tọ́, ẹni ẹ ló ṣe dìndíndíndí. Ayé ìgbà náà tó bá tiẹ̀ ń sọ ọmọ bá ṣe dìndíndíndí, wọn ò ní sọ pé ní pé òbú kọ́ ọmọ ṣe dìndíndíndí, gbogbo ẹni káàkiri àmà rẹ́rìn wọ́n máa gbé ọ̀pẹ̀lẹ́gẹ́ ṣubú làwọn àwo òfò ṣubú lódòdó túká ẹ̀dà ẹja gbígbé òṣè ní orí oníkálukú inú wọn má dẹ̀ dùn. Láyé ìsìn wà mọ́mọ́ ẹ pamọ́ sínú ilé ni, torí ò mọ tẹ́ni yẹn, ò mọ wí ọwọ́ tó fẹ́ kó ní jẹ́ kó gbọ́mọ ẹ, kó fẹ́ kí ọmọ ẹ̀gbọ́n ní jẹ́ kó fọwọ́ kàn lára ní pé yóò gbé ọwọ́ yẹn sórí ẹ̀ tó fẹ́ fọmọ lówó gan má gbà o. Nàìjíríà ti bàjẹ́, àwọn olórí wa ló sì báyé wa jẹ́ débi. Rosemary, God bless you, ọmọ náà, my friend. Àwọn olórí wa, gọ́ọ̀mẹ̀ntì wa ló bà wá jẹ́, ìjẹkújẹ dẹ̀ ni. Gbogbo owó tó ní àkùdé ẹ̀ ń kó, gbogbo nǹkan tó ń jí pamọ́, ẹlòmíì owó tó ti jí pamọ́ kò lè ná tán tó máa fi jáde láyé. Wọ́n kàn fẹ́ pa, wọ́n fẹ́ pa orílẹ̀-èdè, wọ́n fẹ́ pa wá lára ni. Nigeria at 64, mo gbàládùra pé òmìnira tá a gbà lónìí kọ́lọ̀ má sọ di omi ìnira mọ́ wa lára, kó má sọ di omi ìnira fún wa, kó jẹ́ kára ó tu Nàìjíríà. Àwa náà tá a jọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká use brain wa. Bó ṣe ṣe jáde àtà wà nílé ṣe náà wà tá a ti wá sí orílẹ̀-èdè míì, tá a ti wà nílùú míì, àti ìyà ti jẹ́ ká gbọ́n, àti dé bàtà dé la rí pé àṣé nǹkan ti yàtọ̀, àṣé kò rí báyìí mọ́. Ṣùgbọ́n yìí tẹ́ wà nulẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká tí ẹ rí mi ní ká á lọ sí church, á lọ mọ́ṣáláṣí, á gbàdúrà, ṣe gbogbo ẹ̀, but ẹ wò ó, ẹ mọ́mí Lọ́lá Ọdúnlámì wà láì good days. Ìgbà ṣó yẹ ká mọ̀ sọ pé good days ni tá à ń sọ, ṣó yẹ kí bad day wà ní? Àwọn táwọn ní Nàìjíríà, ẹ lọ sí, mi ní kẹ́ má lọ sí church, mi ní kẹ́ má lọ sí mosque, mi ní kẹ́ má lọ sí lady, ẹ ṣe gbogbo nǹkan níwọ̀n tí wọ́n sìn, but you need to work. Ẹ ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́. Àwọn èèyàn ń ṣiṣẹ́ ni. Àgbẹ̀ tí ò sí mọ́ ní ìsìn ló jẹ́ kíyàn mú tólú ẹ̀ táwọn èèyàn fẹ́ ṣe ra ìwọ̀nba. Àwọn tó ń lọ sóko, tó ń ṣiṣẹ́ àgbẹ̀ ló jẹ́ kí oúnjẹ wọ́n. Nígbà tó bá ń ta ọ̀gẹ̀dẹ̀ jíjẹ, ọ̀gẹ̀dẹ̀ jíjẹ, tó bá ń ta ọ̀gẹ̀dẹ̀ jíjẹ ródóródó báyìí, tó bá ń ta mẹ́fà ní ₦1,000 ní Nàìjíríà, mẹ́fà 1,000, ọ̀gẹ̀dẹ̀ jíjẹ, ọ̀gẹ̀dẹ̀ tó yẹ kó ju ₦40 lọ láyé ìgbà yẹn. Láyé ìgbà tí mò ń lọ sí Èrúwà ńgbà náà, tí n bá wọ mọ́tò old road ni wọ́n gbàgbà, wọn ti ṣe ọ̀nà ẹlẹ́ẹ̀lẹ́ yẹn, wọ́n ti ṣe ọ̀nà kílẹ̀ ń pè náà, ológun ẹrú yẹn, àpáta lèèyàn máa ń gbà nígbà náà. Sáìdì àpáta yẹn láti máa wọ mọ́tò Èrúwà. ₦40 ní mọ́tò tí ATC máa ń gbé wa lọ sí Èrúwà gbàdọ̀ láti Ìbàdàn. Tí bá ń lọ school, ₦40. Owó school mi was 1,900. Owó school 1,900 lówó school mi tí mo sọ ńgbà tí mo lọ kàwé. Ọlọ́run mo yẹ tán san fowó school sí. Àdúrà mi ni wípé ẹ jẹ́ kí gbogbo wa ṣiṣẹ́. Lóòótọ́, a máa fàdúrà orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, ṣùgbọ́n àwa gangan fúnra wa agbẹ́ká wa tẹra mọ́ṣẹ́. Ọ̀nà oríṣiríṣi ti wà táwọn èèyàn ti lè ṣiṣẹ́ àgbẹ̀. Mo rí bàbá kan, ó rẹ̀ pọ̀ bá ni wọ́n. Wọ́n sọ wọ́n educate àwọn èèyàn bí wọ́n ṣe lè gbin iṣu sínú àpò ṣakaṣaka. Máa yẹn dẹ̀ mú ó kó yẹ̀pẹ̀ sínú àpò ṣakaṣaka. A lot of things that we can do. Mo sì ti ṣàlẹ̀ yìí tọ́nà bá tiẹ̀ ṣe wípé a bá ní bóyá a ní ilé tó tẹ̀ tí wá ní fence ọpẹ́ o. Máa yẹn, tẹ bá rí iṣu tó gbìn, ó dẹ̀ ó rí ibi tó dẹ̀ gbìn tó kó báàgì yẹn sí, wọ́n ti rẹ́ gbogbo ilé yẹn, ṣùgbọ́n wọ́n wá kó mi mẹ́ tó bá ti rí fídíò yẹn tẹ́lẹ̀. Kẹ́ni Ìbíròǹkẹ́, God bless you ma.
Wọ́n wá kó yẹ̀pẹ̀ sínú àpò ṣakaṣakaṣakaṣaka, wọ́n gbin iṣu sí, wọ́n wá to gbogbo àpò yẹn báyìí. Máa yẹn rẹ̀ sọ pé 200 iṣu ló gbè síbẹ̀. Bó ṣe ń gbin iṣu yẹn, bó ṣe ń gbin ẹ̀gẹ́ nìyẹn. In fact, farming yẹn rọrùn débi wípé tó bá fẹ́ wú iṣu yẹn, kò ní láti ṣe wàhálà láti mú àdá kó wá máa wú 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 wú. Àfọwọ́sí àdá fún yín, Ògúnláyé, Ògúnláyé Tèmítọ́pẹ́, ẹ ti máa mọ nǹkan tí mò ń sọ. Yes, àsọmílọ́lá làwọn rè. Odidi ọba ni wọ́n kó àwọn èèyàn. Ẹ wo ibi tí ilé tí mo rà yìí, ó ní compound lẹ́yìnkùlé. Mo sọ fún Bra Kenny, mo sọ fún Mr Kenny, mo ní mo fẹ́ kó wá wo nǹkan tí mo lè gbè sí bí Amẹ́ríkà ni mo wà. Mi ìfẹ́ kó waste. Ó pọ̀ ilẹ̀ ọ̀dọ̀ mi, ẹ̀yìn mi ó tóbi gan dáadáa, wọ́n dẹ̀ bá ń fence. Mo rí ọ̀kẹ́rẹ́ kan tí ń sáré kiri lánàá. Bí ọ̀kẹ́rẹ́ ṣe tóbi tó, mo sọ fún wọn, ọ̀kẹ́rẹ́ ọ̀wọ́ ìwọ ọ̀kẹ́rẹ́, sọ́ra rẹ̀, torí tí ọlọ́ọ̀ bí mo ṣe sọ ní ẹ pé tí bá bẹ̀rẹ̀ sí gbìn nǹkan mi tó bá wọ kúrò compound mi, wọ́n fọ́ májèlé jẹ mọ́ wàáyà yẹn mọ́. Mo sọ ohun tó ń jùrù rétérété lánàá nínú compound mi, torí mi báyìí tí ò sọ̀rọ̀, tó ń wò mí báyìí, ó ní ọba Abẹ́òkúta ni bàbá yẹn. Ah, God bless him. Tó ń wò mí báyìí, tó ń jùrù rétérété, ìwọ ọ̀kẹ́rẹ́, ìṣọ́ra rẹ̀, mọ́ wọnú compound mi mọ́, mọ́ wà sẹ́ǹkùlé mi mọ́, wà ní garden mi mọ́, torí mo fẹ́ gbìn nǹkan sọ́wọ́ ẹ̀yìn o. Mo sọ fún Mr Kenny, mo ní di efinrin, èmi like efinrin. Ẹ tó bá dẹ̀ ní seed efinrin, mo ní di efinrin, mo fẹ́ gbin efinrin, mo fẹ́ gbin ewúro. Sẹ́ẹ̀tì ọ̀tọ̀ ni mi ti ń gbìn sí. Yín gbin àgbàdo, mo fẹ́ gbin ẹ̀fọ́ lóríṣiríṣi inú ọgbà mi ni. Kò sí ní téèbó ṣe. Mo ti ní, mo nílé, mo sì ní compound. Ọlọ́run sì ṣe wọ́n fence ẹ̀, kò sí ní tí ó ṣe. Yín gbìn, mo fi rántí inú ilé mi. Bá tiẹ̀ lè gbin gbàgùdá, yín sáà lè gbin. Mi bá rí irú iṣu yẹn tí bàbá yẹn ṣe yẹn, wàhálà, máa gbin iṣu yẹn sínú àpò. Mo kàn máa béèrè of Mr Kenny time tí mo lè gbin iṣu, ṣe pé weather wa yàtọ̀ sí ti Nàìjíríà. Mo tún mo sọ ní ọkàn pé ṣakaṣaka yẹn ó rọrùn o. Tí n bá ra ṣakaṣaka, ṣakaṣaka tá a bẹ̀rẹ̀ tí ẹ̀ ń tà níbí, ó fẹ̀ dáadáa. Mo máa gé, mo lè gé sí méjì, kí n wá kí n rán ìdí ẹyọ kan padà, kí n gbé sílẹ̀, kí n lọ ra yẹ̀pẹ̀. Má lọ ra èyí tẹ́ ní lucky ní Nàìjíríà, yẹ̀pẹ̀ pọ̀. Ẹ̀yìn ń gbẹ ilẹ̀pẹ̀ wà lẹ́lẹ̀ ń bu ni yẹ̀pẹ̀ òsì mímọ ẹ̀ṣẹ̀. Máa lọ ra yẹ̀pẹ̀ tí màá fi gbé nǹkan ní Home Depot ni. Mo dẹ̀ máa rà, mo máa fi gbé. Ẹ jẹ́ káwọn èèyàn wa, kò ní dandan kẹ́ ẹ ní pé àwọn Fúlàní bá ń lé wọn lóko. Ẹ jẹ́ káwọn náà lọ gbìn nǹkan. Tí wọ́n bá ní compound, lọ gbìn. Ṣẹ̀gbọ́n wọn àwọn làwọn, I planted red bell. Ẹ̀yin aládàádáwí ẹ̀yin compound yìí and tomatoes in my compound here. Ṣe ní báyìí, mummy Adéolúwa Adépọ̀jù, very very good. Ó wà àwọn àwọn Amẹ́ríkà la tún là ń dọ́gbọ́n ṣe nǹkan àgbẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, gbé olùlọ́gbìn sí oníbàgì yẹn, lọ ṣe tó oníbàgì yẹn. Tó bá dìgbà tó fẹ́ harvest, ó ní láti dára ẹ̀ láàmú. Tó bá ti gé àpò yẹn, tó bá ti da yẹ̀pẹ̀ ẹ̀bẹ̀ lẹ̀, iṣu tó wà láàrin ẹ̀, wàá kàn yọ báyìí ni, wàá fọwọ́ gbìn, wàá fọwọ́ gbìn, wàá tún mú àpò míì, wàá tún ṣe kíni, wàá tún mú, wàá tún transfer yẹ̀pẹ̀ yẹn sí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí iṣẹ́ àgbẹ̀, o ò lè máa gbin èrè oko kan ṣáṣáṣá sórí ilẹ̀ kan. Tó bá ti gbìn, bóyá o gbin iṣu sí i, tó bá ti gbin iṣu lẹ́ẹ̀mejì, o sì mọ̀ pé bóyá wàá tó wá gbin ẹ̀gẹ́ àbí wàá gbin tòmẹ́tò, wàá tó change. Bí òjò bẹ́ẹ̀, ó change yẹ̀pẹ̀ yẹn. Ṣùgbọ́n sẹ́ pé nǹkan tó bá gbìn, wàá máa change ẹ̀. Bóyá tó gbin iṣu, wàá tún gbin ike, wàá yó. Irú ọba yẹn, wọ́n lọ́ba Abẹ́òkúta ni ọba yẹn tá à ń sọ yìí. Bàbá yẹn ò lè mọ̀ pé yàn mú. Olùṣọ́, God bless you, sir. Bàbá yẹn ò lè mọ̀ pé yàn mú. We planted their tomatoes and pepper. Ṣé ẹ gbọ́ Awóṣìjì Bọ́lá? Ẹ jọ̀ọ́, ẹ send mi pictures sórí WhatsApp mi. Ẹ̀yin tẹ́ ẹ gbé, tẹ́ ẹ jágbẹ̀, ẹ send ẹ̀, máa post ẹ̀. Mo láwọn family friend kan wà ní Texas níbẹ̀ yẹn, ọkọ Adéwùmí, àwọn àtìyàwó wọn. Tẹ́ bá rí bí tó ń gbin ẹ̀fọ́ sí, tó ń gbin gbogbo èrè oko sí, ẹ máa rò bí Nàìjíríà lẹ́wà ni. Wọ́n wà ní San Antonio, níbi tí wọ́n gbìn sí, tí gbogbo ẹ̀ green dáadáa, tó so gidi. Mo sọ wọn yá, mo tó yẹ pé tòsí mo wà ní màní kẹ send. Kí ló dé? Ó cheap mi tí wọ́n gan ni mo ní mo pé mi náà máa gbìn nǹkan sí wọn pa mi. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ má dọ́ọ̀lá ara yín. You have to do something. Tíjọba bá láwọn bá pọ̀ tán láwọn ràn wá lọ́wọ́, wọn lè wá sọ wá di beggars. Ṣé láwọn tó wà nílùú òyìnbó, kì í ṣe pé wọ́n try, wọ́n try, ṣùgbọ́n omi pọ̀jọ kà lọ́gán fẹ́ni tó wà nílùú òyìnbó. Iṣu tẹ̀yìn rà tó wọ́n yẹn, tó tẹ́ sọ pé wọ́n yẹn, times 10 ló máa fi sanwó, ló máa tó fi tà kán tó gbé débí. Kò easy láti gbé débí.
Mo fọlọ́run Elédùmarè bẹ̀ wá, ẹ jẹ́ ká ṣiṣẹ́ àgbẹ̀. Àwọn Fúlàní lé àwọn èèyàn wa kúrò, but at the same time we can do something for ourselves. And apart from that, before I go, lórí update ẹ fẹ́ gbọ́, iṣẹ́ ń lọ lọ́wọ́, mi ò fẹ́ sọ kankan fún wa. Ẹ má jẹ́ ká sọ kankan mọ́ lè lórí. Mo mọ̀ káwọn èèyàn kan yígà láti gbọ́ ọ̀rọ̀ yẹn, torí ẹ̀ lẹ ṣe wá join me. Don't worry, mi ò ní sọ kankan mọ́ lé lórí, but all is well, kò sí wàhálà. Ẹ máa tó, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. We planted yam pepper ní Chicago, àbí in bags? Wow, ẹ send the picture, ẹ jọ, ẹ mọ mi Awóṣìjì Bọ́lá, ẹ send. Ẹ̀yin tẹ́ wà ní Chicago, ẹ send ẹ sí mi. Ẹ mọ̀ tẹ́ máa sọ, tẹ́ máa ṣe fún mi, tẹ́ bá ti wá send tẹ́ ti gbìn, kí ni bó ṣe rí. Ẹ jẹ́ ẹ ṣe fídíò ẹ kẹ́ ẹ jẹ́ kí ni bó ṣe rí. Bọ̀ ẹ wá sọ fún mi month tẹ́ gbìn, kí lè mọ month tèmi náà máa gbìn tèmi. Mo fẹ́ gbìn, mo fẹ́ gbìn. Ṣé rí, mo dẹ̀ fẹ́ gbìn ẹ̀gẹ́. Tẹ́ bá rí bọ́n ṣe ń tẹ ẹ̀gẹ́ bí ṣe àpẹ́ ọkọ̀ọ̀kan ni wọ́n ń ta ẹ̀gẹ́ bí. Nígbà tí mo lọ sí Sàràgà, ẹ̀gẹ́ tá a máa wú kalẹ̀, mo fẹ́ ṣe fùfú. Gbogbo ẹ̀gẹ́ tí mo rà gan kò tó ṣe fùfú èmi nìkan, torí mo ṣe wà tí mo máa ń ṣe fùfú fúnra mi, má fẹ́ jẹ fùfú, máa ń ṣe fúnra ara mi ni. Tí má ti lọ sí Sàràgà, tí má ti ra ẹ̀gẹ́ yẹn, tí má ti sókè, tó bá ti rọ̀ dáadáa, mo dẹ̀ máa mú asẹ́ kíní akíní, mo máa bí àjọ báyìí, màá ṣe é, màá wá sẹ́. Tí má ti sẹ́ tán báyìí, màá wá dà sínú àpò, màá wá romi ẹ̀nù. Tó bá ti gbẹ báyìí, màá pọ̀ fọ́ọ̀rọ̀ ẹ̀ sórí nọ́mbà, màá bẹ̀rẹ̀ sí máa rò fùfú ti dé. Mo máa ń rò fún mi fúnra mi. Tó bá wù mí jẹ báyìí, mo máa ń rò fún ara mi. Tí mo máa rò fún yẹn tó máa mọ́ dáadáa ni. Ṣùgbọ́n tẹ bá rí adúrú owó tí mo àìgẹ́ tí mo máa rà kí n tó lè ro fùfú tèmi gan, kó náà tọkọ̀ tó máa tó gbèmí àtàwọn ọmọ jẹ, kò easy. Ó bẹ́ẹ̀ kẹ́ jẹ́ kí n gbìn náà. Ọmọ àgbẹ̀ ni mí o, mo lè dáko bí mo ṣe wà ẹ́. Ah, kí ló dé? Mo ń ṣe òfú, mo lè ṣe òfú fúnra mi, mo lè yan gàrí, mo lè ṣe olùbọ́. Mi ò ọlá ṣe ní olúwa olúwa wo, mi ò sọ mi fún yín ní update. Update lẹ fẹ́ gbọ́. Mi ò sọ update kankan fún yín lónìí. Mi ò ní sọ update kankan fún yín. Kéèyà ẹ máa gbélé gbọ́. Fátókùn ọ̀làwọ̀, mo mọ̀ pé update lẹ fẹ́ gbọ́, ẹ máa gbélé gbọ́. Nǹkan tí màá sọ fún yín nìyẹn, ẹ kàn máa gbélé gbọ́ ni. Ẹni tá a nà tára bá ti tá, ẹ máa gbélé gbọ́, ẹ sì ní sùúrù náà. Ah, ẹ mọ̀ kánjú, ẹ jọ, ẹ jẹ́ ká fi yòókù lẹ̀. Fátókùn Ọláwálé, ìfòyókù lẹ̀ ìdákun. Èmi adájọ́ àgbà, mo ní ká ẹ fi yòókù lẹ̀, kẹ́ ní sùúrù wà láàyè èsì problem. Ọláṣẹ ẹ, you are coming to my house. Ẹ ṣáà ẹ tó bá wá sílé mi, iṣẹ́ oúnjẹ àgbẹ̀ ni kó ṣáà kó wá. Ẹ̀yin tẹ́ bá kọ́ mi bí mo ṣe ẹ sọ mọ́ mi kíní ní láti Chicago, ẹ jọ̀ọ́, ẹ̀yin ará Chicago, ẹ máa sọ time tẹ́ ẹ ń gbìn o. Ṣàpé the same kíní ni weather wa ń bì. Ok, ẹ̀yin ará New York, ok, New York lẹ́wà, èèyàn ṣẹwà. Ẹ jọ̀ọ́, ẹ kọ́ mi, ẹ̀yin tẹ́ ń gbìn nǹkan. Ok, ó dẹ̀ kí wọ́n ti send nǹkan sí mi. Mo fẹ́ kí ẹ sọ̀gbà tẹ́ ẹ ń gbìn. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé iléeṣẹ́ Lanex Homes and Properties pé à ń ta ilẹ̀. Nọ́mbà tẹ́ lè pè wá sí tẹ́ bá fẹ́ ra ilẹ̀, bóyá ní Ìbàdàn, bóyá ní Ogun State ní tàbí Lagos State ní, ẹ ṣáà pè wá, ẹ pè wá sí 09066989877. Tàbí tẹ́ bá fẹ́ ra ilé tá a sọ yẹn, Ìdùnnú Homes and Properties, a ti sọ fún yín nípa ilé yẹn. Very very good. Ah, wọ́n ti send the picture sí mi. Wow. Ẹ gbàlùbọ́sà. Ṣé dáadáa wẹ̀ lélẹ̀? Ẹjọ́ state wo ni? Oh. UK, Coventry, UK. Ah, ẹ̀yin ará UK náà ṣiṣẹ́ àgbẹ̀ ni. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Ẹ̀mú bọ̀ náà jẹ́ màá fi hàn yín o. Uncle, oh, that's kind, uncle. Oh, ah, uncle ṣiṣẹ́ àgbẹ̀, this is so nice. Ẹ jẹ́, ah, wọ́n gbin àgbàdo. Ó dùn mí pé UK jìnnà o. Ah, ẹ jẹ́ mbọ́, ẹ jẹ́ kí n fi àgbàdo tó uncle wọ́n gbìn hàn yín. Wow, ṣé ẹ ti rí? This is so nice.
Mi ì fi nọ́mbà wọn hàn yín jáde, ṣé ẹ̀ tí ì rí tẹ́lẹ̀ ṣá? Wá, ẹ wò, ẹ wà àlùbọ́sà. This is so nice o. This is so nice. Wow. Ẹ ṣé uncle, ṣé ẹ ń jẹ ni àbí ẹ máa ń tà á? Ibo lẹ ti ń kó gbogbo àwọn nǹkan tẹ́ ń gbìn yẹn wá? Ẹ ló sà. Àròkọ bọ́dún dé o.
Ẹ ṣe gan ni mà.
Ah, àgbẹ̀ ọlọ́kọ́lá mà nìyí.
Yes. Gbogbo nǹkan tá à ń jẹ ń bí a máa ń gbìn fúnra wa ni.
Ṣé ẹ ń tà ni?
No, ẹ rí gbàgbàdo yẹn, I divide into different segments ni. Àgbàdo wà lọ́tọ̀, àlùbọ́sà wà lọ́tọ̀, spinach wà lọ́tọ̀.
Ẹ̀ẹ́, ṣé ẹ̀yin compound yìí lẹ máa ń gbìn sí àbẹ́ ní farm sí?
Efinrin tẹ́ ẹ sọ yẹn náà ní efinrin.
Mo nídìí efinrin, mo nídìí seed efinrin.
Bí mo bá tí wọ́n máa grow lọ́dọ̀ yín, mo lè send ẹ̀.
Ah, ó máa grow. Ṣé o pé efinrin lẹ́yìn tẹ́ bá ti lè gbìn, kò lè kú mọ́?
Efinrin ẹ because eléyìí tèmi gbìn mí, èmi rà á pẹ̀lú plant yẹn ni pẹ̀lú.
Ok, ṣé mo lè rà níbí náà pẹ̀lú plant?
Irú ewúro yẹn náà, seed ẹ̀ wà, ewé yẹn náà wà.
Seed, ṣé ewúro ní seed ni?
Ẹ máa gbìn.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ send orúkọ ẹ̀ sí mi. Bẹ́ẹ̀ ṣe order ẹ̀ yẹn, èmi ò lè order láti bí.
Ok, ẹ máa
Tẹ bá send ẹ̀ sí mi, màá wá lamẹ́ríkà ń bì. Irú last year, mo ra ewúro, mo order ewúro online. Ìgbà tó máa kéwúro dé, ewé ni mo béèrè, wọ́n kógi wá. Mo wá kógi yẹn fún bùràkẹ́ni, mo ní kán gbìn bọ́. Ó rẹ̀ pé bóyá wọn tètè gbìn, wọ́n sọ pé bóyá ó ti dry àbí nǹkan. If not so, ètò èmi bí ètò tẹ́wàá ṣe máa ń ṣe ewúro lọ́dọ̀ tiwa nígbà tẹ́mi wà ní Naija yẹn, pẹ̀lú tí mo sì mọ̀ nípa tí mo máa ń lọ sóko yẹn. Àwa tá a bá ti fẹ́ gbé ewúro, igi ẹ̀ bí ẹ bá ṣe máa ń gbìn ẹ̀gẹ́ ẹ̀ la ṣe máa ń gbin ewúro tá a máa ti bọlẹ̀. Igi ẹ̀ ó dẹ̀ máa wù.
Èmi kàn ń fi ṣe báyìí because forest lèmi ń ṣe, so now and I'm working from home, so that's the only thing.
Oh, ló máa keep yín busy, but you are doing so well. I'm proud of you, sir. I'm proud of you, sir.
Bí exercise ló jẹ́ fún mi.
Wow. Ṣé mo fẹ́ bèrè, ṣé nígbà winter, ṣé àwọn ọ̀dẹ̀ kí ń ba àwọn kókó yẹn jẹ́ àbí?
Ẹ ṣe bọ̀ pé eléyìí a ní permanently ni ọ̀tí tá a bá sọ pé àfẹ́ mọ́. Ọ̀tí tá a bá sọ pé àfẹ́ mọ́, a ní permanently ni.
Wow.
So it's
Olúṣọlá Ògún náà rí wàbí, wọ́n ní pé àwọn fẹ́ pé ibo lẹ wà ní UK, Coventry ni.
Coventry.
Wọ́n láwọn fẹ́, wọ́n ní how I can get it. Nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, mọ́mí Olúṣọlá, ẹ bá sórí WhatsApp mi, uncle, ẹ send link yẹn sí mi. Ẹni tó bá ti béèrè, máa send ẹ̀ sí wọn.
Ok, máa forward ẹ̀ sí wọn.
Then ẹni tó bá wá nídìí wípé o wọ́n ní láti béèrè, make enquiry lọ́dọ̀ yín, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ make ara yín available. Ẹni tó bá lè pè yín pé ẹ jọ̀ọ́, the time wo ni káwọn gbìn, irú ẹ̀yin tẹ́ ti wà lẹ́nu ẹ̀ sìn, ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ join, ó fẹ́ máa gbìn ní UK, ẹ jọ wà ní UK, ẹ lè sọ season tẹ́ máa ń gbìn pé tá bóyá winter, bóyá fall, bóyá kinní kan lẹ máa ń gbìn or spring ní ìmọ̀ tí yín lọ́hùn-ún, ẹ lè bá mi ṣàlàyé fún wọn.
Wà ń sẹ́yìn, so àwọn harvest ń sẹ́yìn, àwọn àgbàdo tí mo ṣó yìí àti harvest yẹ.
Ok, bẹ́ẹ̀ ni.
Àti harvest potato almost every àti harvest.
Ẹ tún gbìn potatoes náà.
Winter ti dé sẹ́yìn báyìí, ó tún ká tó tún bẹ̀rẹ̀, ó ti di February, March next year.
Kẹ́tó bu ẹ̀ bọ̀, àwọn nǹkan tẹ́ ti harvest yẹn lẹ́ẹ̀ máa jẹ títí wọ́n á fi di February, March díẹ̀díẹ̀.
Ẹ so a ní fíríjì tó yẹ pé a máa sọ àwọn kan sí fíríjì lẹ́yìn àwọn close friends wa mi, a máa fún wọn because ó máa ń wà in excess.
Wow, God bless you, sir. God bless Africa o. Ah, I'm so proud of you, sir.
Ìjọba, that's the best way of exercise nílùú yìí. Otherwise èèyàn kò jókòó ilé, akọ̀ máa jẹun, a máa sanra ni. So yẹn tí bá ti rí pé mo free sẹ́, mo sá kúrò nílé, mo lọ kú nìyẹn, because tí bá wà nílé, temptation wà láti jẹun, láti ṣe so many things.
Yeah, bẹ́ẹ̀ ni. Èmi náà mo ní compound tó fẹ̀, mo ní compound tó fẹ̀, mo fẹ́ lo part of it láti gbin àwọn nǹkan díẹ̀.
Mo order kíní ọkọ́ láti Nàìjíríà ní sọ pé I'm from Èkìtì.
Oh.
So Is family as from
Side bo l'Ékìtì? Èkìtì bó ń tí?
Èkìtì.
Èkìtì bó?
Àìṣègbà.
Okay.
Well, it's just 35 miles Adó.
Wow, so èmi gan lè order, mo fẹ́ order fún ọkọ ni èmi àti èmi kèmí náà order fún ọkọ.
Àwọn èèyàn ló kó bá wọn ṣe mọ̀ kí ó yìí sì ti gba ẹrù ń bí láti ilé.
Ó easy ní UK ju US lọ.
Ẹ ó yìí sì ní UK yẹn because ọ̀dọ̀ yìí yẹn free charges yẹn àti high jù, àti pé frequency yẹn, frequency bíi wà ó wà higher ju sí ọ̀dọ̀ yín wọn. Almost every week ló máa ń gbèrò láti Nàìjíríà ń bí báyìí.
Wow. Lágbára Ọlọ́run. Ẹ jẹ́ kí n fún yín nọ́mbà yìí tẹ́ bá fẹ́ pè mí lórí ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ tí wọ́n pè sọ yìí, so that tí wọ́n bá fún wa ní information link bí àwọn nǹkan tí màá lè fún yín ní phone number wọn, so ẹ máa lè pè wọ́n. Àwọn tẹ́ fẹ́ gbìn, wọ́n á ṣàlàyé fún yín bí ẹ ṣe máa gbìn, oṣù tẹ́ máa gbìn, èyí tẹ́ jọ wà ní UK. Uncle, ẹ ṣé gan, thank you so much. In fact, mo appreciate it. I'm proud of you.
Ẹ ṣé mà.
My regards to your family.
That's right. Ẹ ṣé mà.
Yes, sir.